Kò sí ẹni tó lè fẹ́ràn èmi àti ẹ bí Jésù Kristi. Jésù nìkan ló fẹ́ràn èmi àti ẹ dénú sà. Mummy, daddy, níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, níbikíbi tẹ́ ẹ ti ń wò mí jákèjádò gbogbo àgbáyé. Mo fẹ́ jẹ́ kó yé ẹ pé o ò lè rí ẹlòmíràn tó lè fẹ́ràn rẹ bí Jésù Kristi, ẹni tó fi ara rẹ̀ sílẹ̀, tó kú fún ẹ̀ṣẹ̀ èmi àti ẹ. Èmi àti ẹ la dẹ́ṣẹ̀, ṣùgbọ́n Jésù yìí dẹ̀ kú, ó fara ẹ̀ lẹ̀, ó kú fún ọ, ó kú fún mi. Tó wá dá ìwọ àǹtí pẹ̀lú pé ogun tí Jésù ń là kọjá torí èmi àti ẹ, kó wá kọ̀ kó lóò ní gba Jésù yìí. Ìyẹn tó yẹ pé o fi sú olóore. Níbikíbi tó bá ti ń gbọ́ mi, tó bá ti ń wò mí, pinnu ọkàn rẹ sílẹ̀ báyìí láti yàǹda yẹ fún Jésù. Ara mi sí ọ níbikíbi tó bá ti ń gbọ́ mi, níbikíbi tó ti ń wò mí. Arúgbó ọjọ́ ní kí n sọ fún ọ pé torí tiẹ̀ gángan ló ṣe rán ọmọ ẹ̀ka aṣọ láti kúrò igi àgbélébùú fẹ́ ìṣẹ̀mí àti ẹ. Èé o, o gbọ́dọ̀ yàǹda ayé ẹ fún Jésù yìí, daddy. O gbọ́dọ̀ yàǹda ayé ẹ fún Jésù yìí, mummy. Ìwọ bọ̀dá, ìwọ àǹtí tó ń gbọ́ mi, tó ń wò mí yìí, ìdí tó fi ń la tó ń là kọjá yìí ni pé o ò yàǹda ayé ẹ fún Jésù. O ò fún Jésù láàyè inú ayé rẹ. Kàlábà àzúrìà.
Lọ́dọ̀ rẹ mo máa sá wá. Àwọn tó ń ṣàfẹ́rí bàbá, wọ́n gbọ́dọ̀ sọ́dọ̀ rẹ.
Ọ̀dọ̀ Jésù ni kò sá wà. Ohunkóhun tóhun kó lè máa là kọjá láyé, Jésù lè gbà ọ́ là.
Ẹsẹ̀ kẹfà.
Jésù ń ṣe tá àti gbà ọ́.
Ìwọ lọ́nà.
Jésù ní ọ̀nà títọ́ àti ìyè. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tí a dẹrù wúwo lé lórí, pé mi ó sì fún ọ ní ìsinmi.
Ló fa agbára rẹ̀
Èé o, ibojì fi agbára Jésù hàn. Ibojì ò lè mí Jésù, ó pọ̀ Jésù jáde. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, gbogbo ẹni tó gbé ògo rẹ mì lónìí, wọ́n máa pọ̀ ògo ẹ lẹ̀. Ìwọ lèmi máa ń wo yé ayé fẹ́ mọ ìdìdí agbára rẹ. Jésù ọmọ Ọlọ́run, ìwọ lèmi máa ń wò. Ayé fẹ́ mọ èdìdí agbára rẹ. Ẹ gbọ́ Olúwa Jèhófà lẹ́nu mi. Gbogbo ẹni tó ń wádìí rẹ, gbogbo ẹni tó ń wádìí mi, bí Olúwa ti bẹ tẹ́mi ń bẹ láàyè, kó tó dọ̀la oléyàn bẹ́ẹ̀ lórúkọ Jésù, ọ̀run jákun ẹ̀mí ẹ̀.
Nígbà kò mọ́gi. Èmi ò sí lẹ́bàá àbòjì níbi agbé tẹ́ ọ sí. Ṣùgbọ́n mo gbàgbọ́ o.
Mo gbàgbọ́ nínú agbára náà. Gbìyànjú kó gbàgbọ́ nínú agbára Jésù. Gbàgbọ́ nínú agbára Jésù Kristi nìkan.
Nínú agbára náà.
Kò sí agbára kankan bì kan.
Wípé
Nínú Jésù nìkan ní agbára wà. Ọlọ́run àpọ́sọ̀rọ̀ bàbá alágbára ni. Èé ò bàdá màsáyà.
Mo ní mo ní ọ.
Ọlọ́run bàbá mi ilé sami Solomon owó ẹ̀yẹ alágbára ni.
Wọ́n ní ta
Ọlọ́run bàbá mi Michael Ojú Ọlọ́run alágbára mà ni. Ọlọ́run bàbá mi ẹsẹ̀ káàrẹ́ ni wà alágbára ni.
Nínú agbára.
Zolaba nakuadaha Edumiagaba.
Bàbá. Mo mọ̀ nígbàgbọ́ o.
Ọlọ́run ìpè sáàmù olúwadọ́ alágbára ni sà.
Wípé wà
Rodama ibia nakiri edubi adaha. Ìjìnlẹ̀fẹ́ alágbára ni.
Wọ́n ní ọba ẹ̀wọ̀.
Zaliru Obra Dakabu.
Ọlọ́run
Èé Ọlọ́run ni o.
Dákúndàbọ̀ wá ṣe.
Ọlọ́run àánú Jésù lẹ́ẹ̀kan sí ìbàrẹ̀.
Jésù ọmọ Ọlọ́run.
Jésù ọmọ Ọlọ́run alágbára ni. Ìwọ náà yànda ayé ẹ fún Jésù yìí. Gba Jésù yìí láàyè nínú ayé rẹ kó wo rárá tó fàyè ẹ̀ dá. Kò sí bí èèyàn ṣe lè wádìí rẹ tó. Àwa máa di màní. Ìjẹ́ bàbá ńlá ẹnikẹ́ni lè mọ ibi tí lékeleke ti ń fọṣọ tiẹ̀? Baruna dasa dabalia. Mímọ́ ni ti lékeleke. Kò sẹ́ni tó mọ ibi tí ń fọṣọ ẹ̀. Ayé ò lè mú wọn ò lè mọ̀ díẹ̀ láláì. Wọ́n lè máa wá, wọn ò lè rí di rẹ̀. Làbúlá màkà bàṣà dàbà. Ó díjọ́ tó bá tó rí di òkun màrún ní kìdá àṣẹ Elédùmarè ni. Mo sọ tó lè ṣe ayé rẹ níbikíbi tó ti ń gbọ́ mi, tó ti ń wò mí. Lórúkọ Jésù Násárẹ́tì, àṣírí èmi àti ẹ̀ òní.
Ojú ìgbàgbọ́ mi tì mí ó.
Yéé o, bàrú ní kẹfà.
Mọ́mọ́.
Arúgbó ọjọ́ òní tójú ìgbàgbọ́ tì máa ṣe ẹ̀. Níwọ̀n bá tí Jésù ò dójú ìgbàgbọ́ tí àwọn àpọ́sítélì, kò lè dójú ìgbàgbọ́ tì máa ṣe láláì. Ìwọ ṣáà ní kò di ọmọ. Má fi nǹkan kán orúkọ Olúwa, má fi nǹkan kún, má fi tẹ́ṣẹ́ Olúwa nídìí. Dúró lórí ìpìlẹ̀ Jésù nìkan, gbàgbọ́ nínú rẹ̀. Ohun tó ń kó lè máa là kọjá, níwọ̀n ìgbà tó o bá fi kú orúkọ Olúwa, níwọ̀n ìgbà tó o bá dúró lórí Kristi àpáta ilẹ̀ náà yàn yín ni mo fẹ́ fi dá lójú pé ó délẹ̀ ìlérí sà.
Ó dáa náà, mo tún ti dé.
Ọlọ́run tí bàbá aládúró tì tí ò dójú tì wọ́n rí.
Ṣẹ́gun ṣẹ́tẹ̀ gbọ̀rọ̀ mi rò ó.
Ọlọ́run tí bá mi ilé sami Solomoni owó ẹ̀yẹ dúró tì tí ò dúró tì rí. Ọlọ́run tí ò dójú tì wọ́n rí. Ọlọ́run tó dojú ti ilé sami Solomoni owó ẹ̀yẹ. Ọlọ́run tí ilé sami Solomoni ẹ̀yẹ gbàgbọ́ tó sì já kulẹ̀ rí. Ọlọ́run tí Michael Ojú Ọlọ́wẹ̀rẹ́ gbọ́kànlé tí ò já kulẹ̀ rí. Ọlọ́run Babájídé, Ọlọ́run tó já Babájídé kan kulẹ̀ rí. Ọlọ́run tó já àwọn akọni kanlẹ̀ rí kò ní já kulẹ̀.
Jẹ́ bàbá mi láti ìrandíran, máa jẹ́ bàbá mi lọ síbẹ̀ o.
Ìwọ ni bàbá mi, Elédùmarè, máa jẹ́ bàbá mi títí ayé.
Ojú.